الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن سلك مسلكه إلى يوم الدين. Mo kí kalẹ̀ bàbá wa Fadilatu Doctor Khidr Mustapha.
دام الله حياته.
Ọlọ́kùnrin ṣe jẹ́ kí á rí yín pẹ́.
آمين.
Mo kí adúpẹ́ lọ́dọ̀ yín pẹ̀lú kíkọ́ tẹ́ ẹ kọ́ wa àti ìfọ̀nàmọ̀ wa tó lọ́n lò yín sábàbí tó fọ̀nàmọ̀ wa. Ọba àlekè ọlá kó má ṣàbá wa ṣàlékún dáadáa yín. Mo kí bàbá wa Fadilatu Sheikh Adam Abdulaziz.
دام الله حياته.
Mo dúpẹ́ lọ́dọ̀ yín, ẹ ṣeun. Ọlọ́run tí ó ní kí mímọ̀ yín ó yè wá pẹ̀lú ògbó Ọlọ́run gba àwọn ọmọ tí yín náà, Ọlọ́run ò ní jẹ́ wọ́n má padà sí ibú.
آمين.
Lẹ́yìn náà mo kí bàbá wa ìmáàmù ní Òkè Ìjìgbò, bàbá wa Sheikh Abdul Kabir Bangbola, Ọlọ́run má ṣe àbámi dúró tì.
آمين.
Ẹ̀yin náà ṣeun ìfaradà tẹ́ ṣe fún wa nígbà tá à ń bẹ lẹ́gbàá, pàtàkì jùlọ ládùúgbò yìí. Ọlọ́run má ṣe àbámi san ilé san dáadáa.
اللهم آمين.
Mo kí bàbá wa Adélẹ́kàn, Ọlọ́run tó ní àánú ẹ̀ lọ́dọ̀ kò ní jẹ́ fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan.
اللهم آمين.
Mo kí gbogbo ẹ̀yin àfa wa, mo kí àfa wa làhárákí, mo kí àfa wa làhákíkí, mo ní àfa sẹ́kù oye, mo kí ìmáàmù Balẹ́sí, mo kí àfa wa olórí ọmọ kéwú lókè Ìjìgbò mi mà bóyá èyí ti sún ní ìsìn. Wọ́n ti ẹ́ rárá o, àhà olórí ọmọ kéwú òkè Ìjìgbò, mo kí Mufasiru Ìtòkú, mo kí àfa wa àgbà tí wọ́n kọ́ bàbá ọlọ́mọ, mo kí bàbá wa Imam Abdulrazak Abdulrahman Àjàsá, Ọlọ́run kọ́ ṣàbá dúró tì.
دام الله حياته. اللهم آمين.
Mo kí gbogbo àwọn àfa kábàbí nítorí àsìkò. Mo kí custodian Adiyan Memorial Central Mosque, bàbá wa Alhaji Sulaiman Ọlálékan Àyìnlá. À ń múra September 1st díẹ̀díẹ̀, Ọlọ́run jẹ́ òkú rẹ̀.
آمين.
Ẹ fẹ̀yìntì dáadáa lágbára Ọlọ́run.
آمين.
Ẹ̀yin ni mo kí kú oríire jù pẹ̀lú bọ́lọ̀ ń ṣe ní kí gbogbo ètò mọ́sálásí Àdíyà tọ́lọ̀ ń bá yín tó. Tó bá ṣe pé ọgbọ́n kan lẹ dá ni ó lè má tòtò bẹ́yẹn, ṣùgbọ́n lọ́n tó púpọ̀. Gbogbo àwa tá a bá mọ ìpìlẹ̀ bá Àdíyà ṣe bẹ̀rẹ̀, á mọ̀ pé ọba àlekè ọlá tó. Nínú tó dá ìbẹ̀rù bójú lẹ̀ ládìyà, òun ni ìgbà tí èmi fẹ́ kú òun bẹ̀ tí mo lọ Ògbómọ̀ṣọ́, ó dábẹ̀rù bójú lẹ̀. Ṣùgbọ́n torí pé àníyàn yín dáa níjọ́ tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ ẹ ò kì í ṣe pé sẹ́tà wàá ṣe ń bẹ̀ lọ́lọ́run wò, torí ṣe kí la rí ṣe ń bẹ̀ láti ẹ̀ ló mọ́rú àníyàn tá a fi ṣe ń jọ́ náà lọ́hùn, Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n ẹ̀yin nìkan àníyàn yín dáa pọ̀, Ọlọ́run sì tó bó ṣe wúwo tó bó ṣe mè tó fi jọ́ náà lọ́hùn. Ọba àlejò ọlá tí ó bá wa tó kọ́kọ́ má padà jọ dàrú mọ́ láéláé, wala la ilaha illallah.
آمين.
Mo kí gbogbo àwọn àfa àtàjọ ṣiṣẹ́ nígbà tí mo wà láti àwọn dàbí ẹni pé ẹsẹ̀ kálukú wá pé síbí lónìí. Mo kí Mufasiru Àdíyàmù kí ó tó di pé wọ́n lọ di ìmọ̀ọ́mù Balẹ́sí. Mo kí Mọ̀kádámù Àdíyàmù, mo kí olóyè láti bí Àdíyàmù káwọn náà tó lọ di ìmọ̀ọ́mù ní ìsàlẹ̀ Àbẹ̀tù. Mo kí ìmọ̀ọ́mù Sọ̀mọ̀dání fúnra wọn, àwọn ni Mufasiru Àdíyàmù nígbà tẹ́mi ń jẹ́ ìmọ̀ọ́mù mẹ́. Mo kí gbogbo yín, àjọkú ìfaradà ara wa, pàtàkì jùlọ ẹ kú ìfaradà mi, torí mi náà mọ̀ pé kò rọrùn láti faradà mi. Ẹ kàn gbìyànjú ni láti máa faradà mi gbà yẹn. Ọba àlejò ọlá kó wá ṣàdúrà ọ̀rẹ́ ẹ̀ pé mo rí kéde náà bàbá wa Àbá Fàtí Àyìndé, olórí ọmọ kéwùgbà náà láti àmọ́ kí ẹ̀yin náà.
Olórí ọmọ kéwù.
Kí á má bínú, ó wù mí ká jọ jókòó síbí, ṣùgbọ́n ìlú ò jẹ́. So bí mo ṣe ń bọ̀ láti Jos, ó yẹ kí n máa lo Ògbómọ̀ṣọ́ tààrà ni, ṣùgbọ́n tí n bá wá bí ìjókòólẹ̀ Sọ̀mọ̀dání kò ní tẹ́wọ́ lọ́rùn rárá. So mo wá tó nípa bí ìjókòó ilẹ̀ sáàárọ̀, kò rọrùn láti fi sáàárọ̀. So mo ní mo fi ní kí n wá. So bí bá kú bí bá fi di nísìnyí, Ògbómọ̀ṣọ́ là ń lọ.
Ọba àlejò ọlákóṣọ́ wa délé láyọ̀ àtàláfíà.
Àmín.
Ẹni tá àlágbèrè mọ́jà àmọ́bí tá a lọ ọ̀rẹ́ àgbo ti bọ́ sí àdúrà àtijọ́ lórí pé gbogbo ibi tí yàrá lọ ní ìsìn làwọn kẹ́lẹ́ social media máa ń tẹ̀lé yàn káàkiri.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìtókù ní kọ́lọ̀ kó fi ṣọ́ ẹ̀ kó fi ṣọ́ yàn.
Àmín.
Wọ́n kí gbogbo ẹ̀yin jàmá wa ní Adiham tá a wà ń bí, àtẹ̀yìn yá wa, àtẹ̀yìn bàbá wa, mo kí ọlọ́pàá wa dúró tì í.
Àmín.
Mo kí ọmọ, mo sì kí ìyá ọmọ. Ọba àlejò ọlá kó jẹ́ kí ọmọ wọn ṣoríire.
Àmín.
Kọ́lọ̀ ń jẹ́ kó ní àlùbáríkà.
Àmín.
Sọ pé likulli fir'auna bahrun sawfa yughriquhu.
لكل فرعون بار سوف يدركه.
Kullu Musa lahu rabbun sayunji.
وكل موسى له رب سينجيه. وكل موسى له رب سينجيه.
Sẹ́ni kan tó wálé ayé tó bá ti jẹ́ Fìrìhàn náà yóò ní Musa. Tó bá ti jẹ́ Musa yóò ní Fìrìhàn náà.
لكل
Ọmọ wa yìí náà tóun náà wálé ayé jọ tó wáyẹ ẹ̀yìn Musa lòun, àwọn Fìrìhàn náà ti dúró dè. Ìbẹ́ lọ́hùn wa ni pé dèdè irú ààbò ọba àlekè ọlá tó dáàbò Musa àtàná lọ́dọ̀ Fìrìhàn náà, gbogbo òsì ẹ̀mí tó mọ̀ yìí náà máa lò, ọlọ́mọ dáàbò ẹ̀bò. Subhana rabbika.
رب العزة عما.